Ẹ kú dédé àsìkò yìí, àsìkò iṣẹ́ àtòrọ̀, àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri pé àwọn ti gùnlé ìyanṣẹ́lódì. Ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti fi ọjọ́ Àbámẹ́ta òní bẹ̀rẹ̀ ètò ìlera alábọ́dé fún gbogbo àwọn aláìsàn. Agbẹjọ́rò fún ẹgbẹ́ IPOB ló ti fi ẹ̀sùn kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe tẹsẹ̀ dúró láti má yọ̀ǹda Nnamdi Kanu. Àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nọ́ọ̀sì atọ́jú aláìsàn àti agbẹ̀bí ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fà sẹ́yìn lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì tí wọ́n rí ọwọ́ tó pé ó lọ́wọ́ sí ikú Mohbad. Ìròyìn ilẹ̀ òkèrè: àwọn adarí ikọ̀ ọmọ ológun lórílẹ̀‐èdè Niger láti na ìka ẹ̀sùn sí àjọ United Nations látàrí bí wọ́n ṣe ń dabarú ètò wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ Super Eagles Odion Ighalo ló ti mi àwọn márùn-ún níbi ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún láti fi ìtàn balẹ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC ló ti sọ di mímọ̀ pé àwọn kò tí ì gùn lé ìyanṣẹ́lódì aláìlópin, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹnusọ NLC Benjamin Upa ṣe ti mẹ́nuba ọ̀rọ̀ náà fún iléeṣẹ́ ìròyìn TVC pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni wọ́n ti ń gbé kiri pé àwọn ti gùn lé ìyanṣẹ́lódì aláìlópin káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, níbàámu bí ọjọ́ ìgbédeke ọlọ́jọ́ 21 yóò ṣe máa tẹnubọ epo láìpẹ́ láti mọ ìgbésẹ̀ tó kàn lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ ìyanṣẹ́lódì àwọn. Agbẹnusọ fún iléeṣẹ́ àjọ tí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Òsì, ló sọ di mímọ̀ sí iwájú nígbà tó mẹ́nuba ọ̀rọ̀ kan ní èyí tó ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìyanṣẹ́lódì àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tó jẹyọ lónìí níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ dé dúró lórí gbogbo àwọn ohun tí àwọn ń bèrè fún lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Lára èyí láti rí owó òṣìṣẹ́ tó kéré jù tí àwọn ń pè fún àti ohun amú ayédẹrùn palliative èyí tí ìgbésẹ̀ yíyọ owó ìrànwọ́ epo kúrò ti mú dání fún wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà láti fi ọjọ́ Àbámẹ́ta òní bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àgbéyẹ̀wò ètò owó tó kéré jù fún ètò ìlera èyí tí àwọn aláìsàn lè máa rí gbà ní ilé ìwòsàn ìlera alábọ́dé káàkiri ìpínlẹ̀ náà. Ìgbésẹ̀ tó jẹyọ láti ẹnu alábòójútó fún ètò ìlera Olúwaṣírẹ̀mí Ajétúmọ̀bí nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ìpàdé kan tó wáyé ní ìlú Ọ̀yọ́ pé gbogbo ìgbésẹ̀ yìí ló ti wá nípa ti ẹsẹ̀ ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti fi ẹsẹ̀ múlẹ̀, àti pé ìgbésẹ̀ náà ló wáyé láti mú ayé ìrọ̀rùn fún àwọn ará ìlú nígbà tí ètò ìlera. Bákan náà ni àfojúsùn ètò náà èyí tí àwọn ti pèsè rẹ̀ fún gbogbo àwọn ẹni tí ó kù díẹ̀ káàtó fún nípa ti ètò ìlera yóò máa wà ní ìkàlẹ̀ ní àwọn ibùdó ètò ìlera alábọ́dé ní owó ìdákọ̀mù àbí kí wọ́n má sanwó rárá. Lákòótán, ó ní ìgbésẹ̀ yìí ló ti ṣe àfihàn bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe mú ọ̀rọ̀ ìlera àwọn ará ìlú rẹ̀ lọ́kùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Agbẹjọ́rò fún olórí ẹgbẹ́ IPOB lórílẹ̀‐èdè Nàìjíríà, Nnamdi Kanu, Aloy Ejimakor, ló ti fi ẹ̀sùn kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, wípé ó ti ń tọ ipasẹ̀ ààrẹ àná Muhammadu Buhari láti má yọ̀ǹda Nnamdi Kanu, ìgbésẹ̀ tó ń wáyé láti máa bu omi rin ìṣòro àìsí ètò ààbò ní apá ìlà oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà. Ejimakor sọ̀rọ̀ sókè pé ààrẹ àná Muhammadu Buhari ló mọ̀ọ́mọ̀ láti má yọ̀ǹda Kanu lásìkò ìṣèjọba rẹ̀, nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lórípò àṣẹ lásìkò yìí ti gbé irúfẹ́ ìwà náà wọ̀. Ó ní gbogbo eléyìí ló kọ àwọn lóminú, àti pé eléyìí ló jẹ́ ìwà àìgbọ́ràn sí àṣẹ ìtúsílẹ̀ tí Mazi Nnamdi Kanu, torí orílẹ̀-èdè Britain ló ti tẹsẹ̀ dúró nípa ti ìgbésẹ̀ náà, nípa ti ọ̀rọ̀ ẹjọ́ èyí tó fẹ́ farapẹ́ ti ẹnìkan tí wọ́n pè ní Umaru Dikko lọ́dún 1984. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ olùtọ́jú aláìsàn àti agbẹ̀bí ti ẹ̀ka ìpínlẹ̀ Èkó láti fi ọjọ́bọ̀ Thursday sọ di mímọ̀ láti jẹ́ kí gbogbo àwọn ènìyàn mọ̀ wípé nọ́ọ̀sì tí ó gún olóògbé olórin Ìlérí Olúwa Alọ́ba ní abẹ́rẹ́ tí gbogbo ènìyàn mọ̀ sí ẹnumíàgò. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ olùtọ́jú àìsàn àti àwọn agbẹ̀bí ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ló ti fi ọjọ́ òní, ọjọ́ Àbámẹ́ta, sọ di mímọ̀ pé nọ́ọ̀sì tó gún olóògbé olórin Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad ní abẹ́rẹ́ ni kò jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn. Ọ̀rọ̀ àfọ̀mọ́ tó jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lónìí, èyí tí akọ̀wé ẹgbẹ́ náà Tọ́ba Òdùmọ̀ṣù tọwọ́ bọ̀, pé kí gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn àti àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ lọ ṣe àgbéyẹ̀wò wọn dáadáa láti mọ àwọn ohun àmúyẹ bí ìwé ẹ̀rí tó yanyan fún ẹni tí ń ṣe nọ́ọ̀sì náà, kí wọ́n sì má kan àwọn lábùkù látàrí ìṣẹ̀lẹ̀ náà. Mohbad Ìlérí Olúwa Alọ́ba ló jáde láyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023, ẹni tí wọ́n sì sin lọ́jọ́ kejì, ṣùgbọ́n tí wọ́n ti lọ wú òkú rẹ̀ padà fún àyẹ̀wò òkú, autopsy, láìpẹ́ yìí. Ìròyìn ilẹ̀ òkèrè: àwọn adarí ológun tí wọ́n fi ipá gba ìjọba lórílẹ̀‐èdè Niger ló ti na ìka ẹ̀sùn sí àjọ United Nations lọ́jọ́ Ẹtì Friday látàrí bí wọ́n ṣe dàbàrú kíkópa wọn níbi ìpàdé gbogbogbò tí àjọ náà wọ́n fi ojú kéré àwọn láti gbìyànjú ṣe àtúnṣe nípa ti làásìgbò tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè náà. Ṣáájú ni àwọn ikọ̀ ọmọ ológun náà ti fi ipá lé Ààrẹ Mohamed Bazoum kúrò ní ipò aláṣẹ lóṣù kẹfà ọdún yìí, tí wọ́n sì ti dá jókòó sí ilé rẹ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Gbogbo ìgbìyànjú ìfúnlùkùn láti dá ìṣèjọba àwarawa padà sí orílẹ̀-èdè náà ló ti kọ̀ láti so èso rere nígbà tí àwọn ikọ̀ ọmọ ológun náà béèrè fún ọdún 3 tí àwọn yóò fi dá ìjọba padà fún Ààrẹ Bazoum, ẹni tí wọ́n dìbò yàn ní ìlànà ìṣèjọba àwarawa. Bákan náà ló ti ń bu ẹnu àtẹ́ lu àwọn ọmọ ológun láti ọ̀dọ̀ àwọn àjọ àgbáyé àti àjọ United Nations níbi tí wọ́n ti ṣe ìpàdé wọn ní ìlú New York. Ìròyìn eré ìdárayá: agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Odion Ighalo, ló ti mi àwọn fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al Wehda níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-0 lọ́jọ́ Ẹtì Friday lásìkò tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Abha níbi ìdíje líìgì orílẹ̀-èdè Saudi, Saudi Pro League. Ighalo, ẹni tó gbá góòlù kẹrin wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà nígbà tí ó kù ìṣẹ́jú 2 kó parí láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wọ́n jáwé olúborí fún ìgbà kejì. Ṣáájú ni agbábọ́ọ̀lù Odion Ighalo ti gbá góòlù oníbẹ̀ta wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Damac lọ́jọ́bọ̀ Thursday. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Al Wehda ló ti bọ́ sí ipò keje lórí tábìlì líìgì SPL torílẹ̀-èdè Saudi Arabia pẹ̀lú àmì 12 tí wọ́n ní lọ́wọ́. Ní sáà tó kọjá.
Kọjá ní Odion Ighalo ló ti mi àwọn 19 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 17. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà ṣáájú. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn kò tí ì gùn lé ìyanṣẹ́lódì aláìlópin. Àgbáríjọ àwọn ẹni tí wọ́n ṣe òṣìṣẹ́ alátọ́jú àìsàn ní ìpínlẹ̀ Èkó tó fi mọ́ àwọn agbẹ̀bí ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ló ti tako ìròyìn pé àwọn mọ ẹni tí ń ṣe nọ́ọ̀sì tó gún Mohbad lábẹ́rẹ́. Bákan náà, ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ IPOB ló ti fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe kọ̀ láti yọ̀ǹda Nnamdi Kanu. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti ṣe àgbékalẹ̀ ètò alábọ́dé fún gbogbo àwọn aláìsàn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ikọ̀ adarí ọmọ ológun tí wọ́n fi ipá gbàjọba lórílẹ̀‐èdè Niger ni wọ́n ti nàka ẹ̀sùn sí àjọ United Nations. Lákòótán, lẹ́ka tí ìròyìn eré ìdárayá, ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà agbábọ́ọ̀lù àná Odion Ighalo ló ti mi àwọn fún ìgbà karùn-ún níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí wọ́n gbá. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.